Ẹ káàárọ̀ o, ẹ káàsán. I greet everyone. A dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́, a dúpẹ́ bí primary election APC yìí bó ṣe lọ. A dúpẹ́ pé Ọlọ́run fún wa ní ojú ọjọ́. A dẹ̀ dúpẹ́ fún àwọn èèyàn tí wọ́n dúró tán, tí wọ́n wò pé kinní yìí kò gbọ́dọ̀ bọ́ síbi tí ò yẹ kó bọ́ sí, tí wọn ò jẹ́ kó bọ́ sí wrong side. A dúpẹ́, gbogbo yín, ẹ ṣeun gan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ àwọn Haúsá náà. Wọ́n dúró tì wá, wọ́n dúró tì wá, wọ́n fi ìfẹ́ hàn. A dúpẹ́, Ọlọ́run á dúró tì gbogbo yín. Nǹkan tí mo kàn máa bẹ̀ wá fún àwọn ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí tọlọ́run. Àwọn àgbàlagbà ní ọmọ ẹni ò ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀ ká wá mú ìlẹ̀kẹ̀ ká là ń fi sídìí ọmọ ẹlòmíì. Ẹ jẹ́ ká wo àwọn Haúsá yìí. Lóòótọ́, a lè máa sọ pé Tinubu ò dáa, Tinubu ṣe gbá, Tinubu ṣàwo. Mo fẹ́ ká ní ẹ̀mí ìdáríjì, ká fi ojú fo gbogbo nǹkan kí nǹkan tó lè máa bí wa nínú lórí ọ̀rọ̀ Tinubu. Tí a bá sọ wípé Tinubu ò dáa, Tinubu ò dáa, tó dẹ̀ jọ yé wa wípé Nàìjíríà tá a wà yìí, a ò tí ì operate ju state méjì àbí party méjì náà lọ, which is PDP and APC, tí the other side dẹ̀ ti fún wa ní ọmọ Fúlàní again, tí a dẹ̀ wà nínú ìjọba Fúlàní lọ́wọ́lọ́wọ́, tí ó dẹ̀ hàn sí wa ń kọ́ wípé. Hello, ẹ má bínú, omi ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ o. So tó dẹ̀ hàn sí wa wípé nǹkan tí Fúlàní ẹgbẹ́ wọn bá bá wọn sọ ni wọ́n máa ṣe. Ẹ ṣe jẹ́ káwa náà wò wípé tí Ọlọ́run bá kẹ́ wa, tá bá gbé ọmọ Yorùbá débẹ̀, tá dẹ̀ ń tá à ń agitate fún Yorùbá nation, ká tiẹ̀ gba kínní kó wá sí ìsàlẹ̀, bí àwọn Fúlàní tọ̀hún náà ṣe ní oore ọ̀fẹ́ tí wọ́n ń kógun tipátìkúùkù mọ́ èèyàn wọn tó dẹ̀ ń ṣèfẹ́ wọn. Ó yẹ káwa náà ríro bẹ́ẹ̀ náà pé tiwa yìí náà á ṣèfẹ́ nu wa, á gbọ́rọ̀ ẹnu wa díẹ̀, á save ẹ̀mí wa, á dòòlà ẹ̀ lọ́wọ́ pípa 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 tàwọn other side yìí. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀bẹ̀ ni, ẹ torí tọlọ́run, ẹ ṣàforíjì. Ẹ jẹ́ kí a jọ jùmọ̀ pọ̀, ká sowọ́pọ̀, ká gba kínní yìí wá sílé. Nígbà tá à ń gbà wá sílé yẹn, ká wá máa béèrè fún Yorùbá nation yìí bá ṣe ń ṣe lọ yìí, ká máa gbégbèsè lọ. Ẹ má jẹ́ kí a fi campaign ba ìrìn àjò Tinubu yìí jẹ́. Ìrìn àjò ọmọ Yorùbá ni. Tá a bá ń sọ wípé no, kò lè jóun, ẹ jọ̀ọ́, tí ò bá wá jóun, ṣé kó wá jẹ́ Fúlàní ni? Ṣé ká tún wá continue nínú governance Fúlàní yìí náà báyìí? Ṣé ká tún wá máa bá Fúlàní yìí náà lọ? Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká ṣẹ̀bọ̀, ká torí àwọn ọmọ wa, ká ro ti ìbí. Bí Àtíkù ò ṣe dáa tó,
Turn right towards Springfield Boulevard.
bí Àtíkù ṣe burú tó, tí Ọbásanjọ́, ẹ wo ohun tó kọ nípa ẹ̀, ẹ ò ní rí ọmọ Haúsá kan, ọmọ Fúlàní kan kan jáde kí wọ́n campaign against ẹ̀. Ẹ jẹ́ káwa Yorùbá náà ká kẹ́kọ̀ọ́ lára wọn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. A ní ohun tá a lè ṣe ju pé ká bẹ̀ gbogbo ẹni tó bá ń bínú, gbogbo àwọn tí inú wọn bá ń ru, kí wọ́n calm down a bit, kẹ́ ẹ torí tọlọ́run. Ẹ jẹ́ ká ní oore ọ̀fẹ́, ká jùmọ̀, ká sowọ́pọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ gba kínní yìí. Ẹ̀tọ́ ọmọ Yorùbá ni, ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ wa. Tí a bá ń ṣe bá ṣe ń ṣe lọ yìí náà, tí ìbínú yìí bá rúbò wá lójú bó ṣe rúbò wá lójú tó, tí a bá wá sọ wípé láyé kò ní jẹ́ Tinubu, a ní dìbò yẹn, tí àwọn people yìí bá wá jáde tó jù wá lọ, tí wọ́n wá kà á fún wọn tọ́nà wọlé, ǹjẹ́ a tún wá, ǹjẹ́ ó tún wá bójú mu? Ǹjẹ́ a lè gbé ìgbésí ayé tá à ń gbé yìí ní ọdún kan míì tàbí ọdún 2 míì? Ọlọ́run ló ràn wá lọ́wọ́ tó gba kínní wá fún Yorùbá. Ẹ gbàgbé ọ̀rọ̀ pé bóyá Haúsá máa ṣiṣẹ́ pa Tinubu, kò sí yẹn.
Ẹ jẹ́ ká wà fúnra wa, kínú ilé wa tò, kínú àwọn tó fẹ́ help wa lókèrè wọ́n lè help wa, wọ́n lè ràn wá lọ́wọ́. Àní dààmú, àní dààmú. Ticket Tinubu gbà yìí, ticket ọmọ Yorùbá ni. Kò disturb agitation wa, kò disturb self determination tá à ń béèrè fún. Ó kúkú jọ hàn sí wa náà pé kì í ṣe pé self determination yàfi tá a bá ń tanra wa. Gbogbo Yorùbá ló kàn yín náà. Ó jọ hàn sí wa wípé kò lè wálé lọ́dún kan lénìí. Ṣòṣe gbá tó wá mọ̀ pé kò ní wálé lọ́dún kan lénìí yìí, ṣá máa wá lajú sílẹ̀ wípé kíkiní yìí, ká tó wá sọ wípé òkè bí ò ṣe tí wálé yẹn, káwọn Fúlàní ṣì máa ṣe lọ. Ẹni tó kàn ló mọ̀. Àwa tá a wà lókèrè, ẹ torí tọlọ́run, ẹ jẹ́ ká ro tàwọn tó wà nílé. Ìjà wọn tó wà nílé náà là ń sọ pé à ń gbè. Ìjà wọn là ń sọ pé ó ń dùn wá. Wá ti wà níbì kan tá a fìpa forí pamọ́ sí, ṣùgbọ́n mo fẹ́ ká rò wípé àṣà ní gbé síbí yìí náà, a máa pàṣà máa là ń lọ ilé yìí náà níjọ́ kan. Ẹ jọ̀ọ́, ticket Tinubu gbà yìí, ticket ọmọ Yorùbá ni, ticket ọmọ Yorùbá ni. Ọlọ́run á dùn wá nù, Ọlọ́run á gbà fún, Ọlọ́run á gbàdúrà wa. Ojú òní ti wà ní dààmú. Mo bẹ̀bẹ̀ ni o. I'm in a store just to get some fruit, but mo kàn fi pé because mi ò tiẹ̀ mọ̀ bóyá mo yọ̀ jù lánàá ni. Mo ṣáà rí wípé Facebook ti restrict me for some time. I cannot comment on Facebook, so I just have to do this. Mo ṣáà láti ṣe eléyìí tí mo ṣe yìí láti express ara mi. Inú mi dùn, mi ò lè sùn láti bí ijọ́ mélòó. Mi ò mọ Tinubu rí, mi ò bá Tinubu sọ̀rọ̀ rí, ṣùgbọ́n mo kàn feel pé contribution tèmi ni mò ń fi sí yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó dẹ̀ ń bẹ Ọlọ́run ìsinmi, tí mò ń bẹ Ọlọ́run pé kí n wálé, kí n rìn, kí n free, kí n má máa rìn ṣóṣooṣo bí olè, kí n máa wo bí wo bí. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, Ọlọ́run kó dùn wá nú, kọ́lọ́run kó gbà fún wa, kọ́lọ́run yà wá lẹ́nu. A ní dààmú o. Are you using the card or you returning it? Okay, thank you. Let me use it.
Turn left onto Merrick Boulevard.
So mo bẹ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run á wà pẹ̀lú wa, Ọlọ́run á dùn wá nú. A ti gba ticket yìí ní agbára Ọlọ́run. Tí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ń jẹ́ Ọlọ́run, tí kìí ṣe Ọlọ́run òkú, tó jẹ́ pé Ọlọ́run alààyè ni, ọba tó jẹ́ wípé òun ló ní wá, òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá ká tó mọra wa. Gbogbo ibi tí ọ̀rọ̀ yìí fẹ́ já sí láti ìgbà tí wọ́n ti ń gbé sókè, ìpayà pọ̀. Ah, wọn ò ní gbé fún yín o. Ah, a máa rí ohun tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run sọ wípé this is my project, Ọlọ́run jẹ́ kó bọ́ sí ọwọ́ ọmọ Yorùbá. Bí Tinubu bá gbọ́nú tó gbọ́n lẹ́yìn ju bó ṣe ṣe yìí náà lọ, tí Ọlọ́run ò bá lọ́wọ́ sí i, kò máa ní come to pass. Ọlọ́run lọ́wọ́ sí ni lọ́lọ́run ṣe dé ní adé. Ẹ jẹ́ ká wo ṣẹ́rí gbogbo wa, ẹni tí ò tí kú kò mọ ikú tó máa pa òun. Ẹ má jẹ́ èèyàn ń fi kú yọ̀yàn, èèyàn kì í fi pé àìlera èèyàn yọ èèyàn. Tinubu ò sick sí brain. Kò sí ẹni tí ò mọ̀ tíyàn bá lárùn ẹsẹ̀, ó ń ṣe ọmọ kékeré, ó ń ṣe àgbàlagbà. Aṣáára àwọn tí ó ju Tinubu lọ tí wọn ò ní problem ẹsẹ̀ yìí. It's not the end of his life. Ìyẹn ò sọ wípé nǹkan tó brain
Turn left onto Merrick Boulevard.
Fẹ́ fi ṣe. Ohun tí ọwọ́ ẹ̀ máa ṣe, kì í ṣe ẹsẹ̀ ló máa fi ṣe. Ohun tí ẹsẹ̀ máa ṣe, kì í ṣe ẹnu ló máa fi ṣe. Bẹ́ẹ̀ gbogbo wa jọ mọ̀ pé governance is all about nǹkan tó wà lórí wa. A lè stand again pé kí èèyàn kan lọ síbí kó tó wá lọ máa fi Nàìjíríà yìí ṣe test running, ká máa máa ṣe try and error. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni, ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀ báyìí. Mi ò ní nǹkan kan ju pé gbogbo àwa tá à ń bí, gbogbo àwa ọmọ Yorùbá tá à ń jà fún Yorùbá Nation, tá a bá nífẹ̀ẹ́ Yorùbá Nation lóòótọ́, ẹ jẹ́ ká lọ develop ohun tí wọ́n ń pè ní ẹ̀mí ìdáríjì. Ọlọ́run má jẹ́ kí èèyàn máa fi inú yá iná kó tó wá máa fi ẹ̀yìn yá òòrùn. Tinubu, Tinubu tá à ń pariwo yìí, tá à ń sọ̀rọ̀ EndSARS yìí, bí àwa ṣe ń dì í mú níbí pé òun ló ní kó máa pa wọ́n, láwọn tó òun náà ń sọ wípé òun ló initiate EndSARS. Ó ń jẹ̀yà lọ́wọ́ wa, ó ń jẹ̀yà lọ́wọ́ àwọn mọ́là. Tinubu ò ya wèrè. Wọ́n ní ká dọ̀bálẹ̀ gbára rà létí, kò ní ká má gà. Ẹni tó máa mọ̀bọ̀ náà máa ṣe bí ọ̀bọ̀. Tẹ́ bá rí gbogbo ohun tó ń ṣe sọ́dọ̀ àwọn Haúsá, kò Tinubu ò stupid. Olóṣèlú níṣẹ́ yìí yé. Òun nìkan ló lè bá wa gbogbo ọ̀rọ̀ security. Ẹ jẹ́ pé pàtẹ gbọ́rọ̀ owó sẹ́gbẹ̀ẹ́ o, ààbò yìí ṣe kókó o. Gbogbo ọ̀rọ̀ ààbò yìí, òun nìkan ló lè bá wa arrest ẹ o. Àwọn náà dẹ̀ mọ̀, gbogbo àwọn cabal yẹn mọ̀ nǹkan tó máa ṣiṣẹ́ against ẹ̀, bọ́n ṣe ń ṣiṣẹ́ against ẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ń jẹ́ Ọlọ́run, tí Ọlọ́run ní òun wà síbẹ̀síbẹ̀, òun ò ṣípò padà, orúkọ òun ò dẹ̀ yí padà. Tí Ọlọ́run ní òun ní òun, òun gbọ́ngàn lòun jẹ́ Ọlọ́run tí ò sẹ́lòmíì tó ń bá òun jẹ́ orúkọ yẹn. Ẹ wo bó ṣe lọ, ogun yẹn pọ̀. Even as at Dead minute ní àná, mi ò lè fọwọ́ sọ̀yà wípé kíní yìí máa lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n God is just too marvelous, just too great. We give all glory to him. Mo bẹ̀ wá ní o, àní dààmú. Ẹjọ́ o, ẹjọ́, torí tọlọ́run o, mo bẹ̀ gbogbo ẹni tó ń bínú, ẹjọ́, mo forí ọmọ yín bẹ̀ yín. Mo fi ọlá omi àti ẹ̀jẹ̀ tó jáde lára ìyá oníkálukú wa nígbà tó ń bí wa, mo fi bẹ̀ yín. Mo fi ọlá ìrora táwọn òbí wa jẹ ká tó wáyé, mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ ká ṣẹ̀bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣẹ̀bọ̀, ẹ jẹ́ ká calm down, ẹ jẹ́ kí kinní yìí wá sílé. Ẹ má jẹ́ á padà sọ́dọ̀ Fúlàní mọ́. Ẹni tó kàn ló mọ̀, ẹni tó kàn ló mọ̀. Tọ́ máa ní wọ́n ti dominate gbogbo ọ̀dọ́ wa, wọ́n ti yí wa ká, tí a wá tún wá rí gàjàrí èyí tó jẹ́ ọ̀dọ́ wa tá a wá tún ní àgbà tó tún jẹ́ pé àwọn náà la tún fẹ́ lọ fún ní consideration. Níbo, báwo lẹ ṣe ro ọ̀rọ̀ wa sí? Níbo lẹ fi wá sí? Báwo la ṣe fẹ́ kó rí? So I thank you so much. I thank everyone. I thank everyone for your time. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé for joining me, for listening to the few things I had to say. So I appreciate you guys. Love you all. Bye.